أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم منها وأدخلني وإياكم الجنة، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala. Atọrọ ìkẹ́ Allah subhanahu àti orí alẹ́ ìjẹta rẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Allah bẹ́ẹ̀dá èyí tí ò ní tán tí ó sì ní parẹ́ kó máa bá Annabi wa Muhammad, kó máa bá wọn ará ilé rẹ̀, kó sì máa bá wọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni tó bá tẹ̀lé ojú ọ̀nà wọn, tó bá ṣe ohun tí wọ́n ń ṣe ní ẹ̀sìn ní ti tòdodo. Ìkẹ́ àti ọlá Allahu subhanahu wa ta'ala kí ó máa bá gbogbo wọn ní àpapọ̀. Àwa tí a ṣẹ́kù lórílẹ̀ ayé tá ń ṣẹ̀mí, tí a ò mọ ìgbà tá fi bẹ̀lẹ̀ pàtó, à ń bẹ Allahu subhanahu wípé kí ó jọ kí ó dákun nínú àánú rẹ̀, nínú ọlá ńláńlá rẹ̀, kó má ṣáà jẹ́ kí àwa àti yín, kó jẹ́ ká parí sórí Islam, kó jẹ́ ká parí sórí sunnah Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àpadà sáburú tí máa ń dé bẹ́dà níbi ẹ̀sìn rẹ̀, níbi ìṣẹ̀mí ayé rẹ̀, tí àlámọ̀rí rẹ̀ tí ó fi dàrú, tí ó fi dàbámi, àbí Allahu subhanahu wípé kó má ṣàlà èmi àti kó má ṣàlà wá kó mbẹ̀. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam lórí sunnah Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bá ti máa ń sọ fúnra wa wípé mo fẹ́ fún yín déédéé ohun tí mo fẹ́ fúnra mi látọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala. À ń kíra wa wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Àárọ̀ ẹ̀yin tí Allah bá ní kí ẹ wà pẹ̀lú wa ní dédé àsìkò yìí, wípé ká má ṣàbá wa gbìyànjú láti bá wa share ìdánilẹ́kọ̀ọ́ ráńpẹ́, ìdánilẹ́kọ̀ọ́ bíntí, ìdánilẹ́kọ̀ọ́ tí ò ní lani ní ogún kankan, ìdánilẹ́kọ̀ọ́ tí ò ní gbàyàn ní wàhálà kankan, tí ò sì ní gbàyàn ní ìdààmú kankan, èyí tá a fẹ́ ṣe fún Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá lórí àwọn ìsọkúsọ kan tí ó sọ lórí mímbàrí àìmọ̀kan tó lóun ti ń ṣe kútúbà nínú ìlú Ìkòròdú. Ó yé báyìí, ẹ má ṣàbá wa tàn ká káǹfààní rẹ̀ kó lè bá ṣe kíni, kó lè bá kárí. Gẹ́gẹ́ bá a ti máa ń sọ fúnra wa, Wípé títàn ká tí à ń sọ pé kẹ́ bá wa tàn ká, kìí ṣe pé bóyá à fi ń powó kankan o, a fi powó kankan o, tayyib. So kìí ṣe pé bóyá à fi ń lépa bá nǹkan kan látọ̀dọ̀ bóyá Facebook àbí TikTok àbí YouTube àbí so àbí Instagram. So a fi lé nǹkan kan látọ̀dọ̀ social media platform kankan. Àmọ́ nítorí káwa náà lè bá ṣe kíni, ká lè bá ní ìpín nínú iṣẹ́ olóore, torí ẹ̀ la ṣe sọ pé kẹ́ má ṣà bá wa ṣe kíni, kẹ́ má ṣà má bá wa tàn ká, k'Allah bá ẹ̀dá kó má ṣà san wá ní ẹ̀san olóore. Àwọn ọmọ ìyá wọn share ọ̀rọ̀ Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá, wọ́n share rẹ̀ pẹ̀lú mi nípa àìmọ̀kan tí ń gbé lárugẹ látọjọ́ yìí tá à ń ṣe ń blálà lórí rẹ̀, tá à ń sá ń fún lẹ́gba lórí ẹ̀ pé àníwọ̀ àwé yìí, ìsọkúsọ ni tó ń sọ yìí. So àní àìmọ̀kan ní gbogbo àwọn kan tó ń pọ̀ jáde lẹ́nu tó rò pé bóyá ìmọ̀ ni yìí. So nípa pé ìpín tawhid sí mẹ́ta àkọ́kọ́, then nípa pé àwọn ìròyìn Allah subhanahu wa ta'ala ìkejì, tó sì já sí wípé uluwullahi àti istiwa'uhu, gíga ọba tó dá wa lékè gbogbo ohun tó dá pátápátá, dhatan wa qahran wa qadran. Oye, gíga ọba tó dá wa lékè gbogbo ohun tó dá, bidhatihi àti kíni, biqadrihi àti kíni, biqahrihi. Oye, so tí aláìmọ̀kan yìí, aláìdákanmọ̀ yìí tí ń fẹ́ tó fẹ́ máa fi òwe Àbíkẹ́ tó fẹ́ máa fi Lárúbáwá kan tó kàn ṣe kíni, tó kàn fetí kọ́ lẹ́nu àwọn kan tí wọ́n dá kan mọ̀ bí tiẹ̀, tó fẹ́ máa fẹ́ fi da ntálọ́bẹ̀ẹ́dà tó fi ròyìn ara rẹ̀ nínú Qur'an al-Karim, tí annabi sallallahu alayhi wa alihi wa sallam tó sì fi ròyìn rẹ̀ nínú súnnà rẹ̀, bóyá tó fẹ́ máa fi nǹkan yẹn tó fẹ́ máa fẹ́ fi dànù. Bóyá báyìí sìn, ó wá sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀, yàní Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá ó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó já sí wípé so ó bùkátà sí blálà, pàápàá jùlọ so uluwullahi wastiwa'uhu ala arshihi àti so bíbẹ tí Allahu subhanahu wa ta'ala tí ń bẹ lókè arshu rẹ̀. So agbọ̀n tí Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá sọ. So ẹni yìí náà, àṣírí rẹ̀ ti tú sáwọn èèyàn, aláìmọ̀kan ni. So ṣé wá rí látara ẹni yìí, àṣírí tí ó tú yóò pọ̀ gan. Àṣírí títí ẹnìkan kọ́ ni ó tú, àṣírí èyí aláìmọ̀kan tó fi jẹ kíni, tó fi jẹ mufti, àṣírí tiẹ̀ náà yóò ṣe kíni, yóò tú papọ̀ pẹ̀lú ẹni yìí. Do àṣírí tòun náà ti tú, àmọ́ àlékún tùnà àṣírí yóò máa ṣe kíni, yóò máa ṣẹlẹ̀ sí wọn, pẹ̀lú pé àwọn èèyàn ó máa rí ìdí àìmọ̀kan àti òdo wọn. Àwọn èèyàn ó máa rí ìdí bóò ni wọ́n ṣe ya aláìmọ̀kan sí, bóò ni wọ́n ṣe ya olódo sí, bóò ni wọ́n ṣe ya òpè ìmọ̀, bóò ni wọ́n ṣe yà á sí. Oye báyìí sìn, mò ń bọ̀, ẹ jẹ́ n play ọ̀rọ̀ Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá yẹn. Ẹ má ṣàbá mi share program yìí, barakallahu fikum.
Lẹ́lẹ̀ tó bá gbé ẹgbẹ́ ajé àmbásọ́dọ̀ dáadáa fún Ìsìláàmù dá ẹgbẹ́ lórí dá aláàpolongo rẹ̀. Ẹgbẹ́ ajé àmbásọ́dọ̀ dáadáa fún mùsùlùmí kò sí. Èyí sọ bí bàbá gíga àbí bí bàbá bàbá lóun fẹsẹ̀ lábẹ́ mẹ́ta lọ́wọ́ tó ń ṣe lọ́dà níbi ìbínú sí. Ẹ̀ta.
Ó ní tàwíìdì alákọ̀ọ́kọ́, ó ní tàwíìdì rùbùbíyà. Gbogbo èèyàn ló ní tàwíìdì yẹn. Wọ́n ti sọ gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kékeré kan, gbogbo wa bá ti dòkólẹ̀, wọ́n ti sọ wá di kèfèrí. Wọ́n ní kèfèrí ni wá, wọ́n láì ṣe Ìsìláàmù, wọ́n láì ṣe mùsùlùmí. Ẹ ní kí nìdí? Ìdí ẹ̀ ní wípé ní ọ̀rọ̀bù Ọlọ́run, tàwíìdì rùbùbíyà, wọ́n pín tàwíìdì sí mẹ́ta. Ànábì kọ́ ló pín sí mẹ́ta, Kùránì kọ́ ló pín sí mẹ́ta. Àwọn èèyàn tó lápọnlé lọ́lá nínú 100 ọdún 3 lákọ̀ọ́kọ́ kọ́ ló pín sí mẹ́ta. Ẹnìkan tó wáyé lọ́gọ́rùn ọdún 6 táwọn ẹbí ò sí láyé mọ́, òun ló pín tàwíìdì sí mẹ́ta. Ó ní tàwíìdì alákọ̀ọ́kọ́, ó ní tàwíìdì rùbùbíyà. Gbogbo èèyàn ló ní tàwíìdì yẹn, àti kèfèrí àti mùsùlùmí àti abẹ́gbẹ́gbẹ́ ọ̀pẹ ni wọ́n gbà pé tí ìṣòro bá ṣẹlẹ̀ sí wọn, àwọn Kùránì, gbogbo àwọn tó ń sọ̀ kalẹ̀ nínú Kùránì nítorí àwọn kèfèrí, wọ́n wá gbé, wọ́n wá ń lò fún àwọn mùsùlùmí. Tẹ́ ẹ bá rí tẹ́nìkan máa ń sọ pé ní àwọn mọ́sáàsì ọmọ lọ́wọ́ o, mọ́sáàsì ẹlẹ́bọ ni o, gbólóhùn ẹlẹ́bọ ni, pẹ̀lú òkú Ọlọ́run tó mẹ́jọ á ti tẹ̀ fúnra wa. Gbogbo àwọn tí mùsùlùmí àti mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ lẹ́lẹ́bọ, wọ́n bá sì ti pèèyàn lẹ́lẹ́bọ, etí ń túmọ̀ ní pé ní o ti lẹ́tọ̀ọ́ àti pé kán mú ọkọ̀ lórí rẹ̀. Daesh, ISWAP, Boko Haram, tí àkànbẹ tí wọ́n implementi, òun náà ni Kìtàbù Tawhid. Kìtàbù Tawhid yìí, àgbọ́yé ẹnìkan ni tó wá ti tí àwọn èèyàn tó bá lọ síbẹ̀, tó bá gbọ́, tó bá fi kọ́ wọn, wọ́n wá padà. Wọn ò ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń kírun, wọn ò ní ní mùsùlùmí o, wọn ò ní ní mùsùlùmí, wọn ò ní ní mùsùlùmí. Wọ́n máa rí ní pé ní kèfèrí ní, torí pé ní ìmọ̀ ní yóò tí ì tó. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀gbọ́n, à á ṣàlàyé ẹ̀lẹ́kùnrẹ́kùn wa. Ẹ̀yin jẹ́mọ́ wa, à ń sọ ilé awareness ni, aware enlightenment ni. Mọ́sálásí wa ó sì di kásìkò káwọn náà bẹ́ẹ̀, gbogbo mọ́sálásí láti sọ fáwọn èèyàn nísìnyí, ẹ̀wọ̀n làbíkà tó lálàáfíà láti gbójú rere Ọlọ́run pàdé tọ́lá wọn fi tẹ́wọ́ gba gbogbo tá a bá ṣe. Òun náà ni àlàáfíà èyí tí ànábì ṣe, èyí táwọn sàhábà ṣe. Ó tásìkò ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí àgbẹ̀ ìgbàlá ń sọ lórí mímbà yìí, tá a bá tún pè lọ ìdí sẹ́ńtì jágun náà lẹ́kùn láti jọ ẹ̀ tí ìwádìí lórí ẹ̀dì sí àbí ìwádìí lórí ẹ̀yìn nígbà bẹ́ẹ̀ lọ́wọ́ ẹgbẹ́ ní àìnà àlọ́ ìmọ̀ Ọlọ́run wà kí ni àfúnmi lẹ́sìn ẹ̀ dá mi náà ẹ̀ Ọlọ́run tó ní wọ́n.
Àkọ́kọ́ náà, a máa ń sọ pé àwé yìí ní Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá yìí, jáhìlù burúkú ni. A níyé sọ eléyìí, aláìmọ̀kan ni ẹ́. So o dá kankan mọ̀, ìmọ̀ sáfẹ́rẹ́ fún wọn gan. So eléyìí ó jẹ́ kan nínú àwọn baba ńlá problem tó ń ṣe kíni, tó ń kojú. So kò sì sí ọgbọ́n rẹ̀, kò sì sí bó ṣe ní ṣe kíni, kò sí bó ṣe ní kojú irú problem yẹn. Oye, ẹ máa nínú ẹ̀sìn wa, àwé yìí ó ní gbogbo àwọn mùsùlùmí ni àwọn ahlu sunnati wal jama'a, gbogbo àwọn mùsùlùmí ni wọ́n ti pè ń kèfèrí tán. So ó ní gbogbo àwọn mùsùlùmí ni wọ́n ti pè lẹ́lẹ́bọ tán. Ó ní òun bóun ṣe wà yìí, wọ́n ti pè òun lẹ́lẹ́bọ. So èmi ò tiẹ̀ rẹ́nìkan náà nílẹ̀ Yorùbá tó sọ pé rẹ̀ Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá tó tẹ̀ sọ pé ẹlẹ́bọ ni ọ́, tó ń ti gbogbo àwọn ẹ̀gbin kí ẹ̀gbin tí ń bẹ nínú agbárí rẹ̀ nípa ti ìṣìnà àtànù yùn. Ìrẹ́ nìkan tó jẹ́ ahlu sunna, gbọ́ mi dáadáa, ẹnìkan tó jẹ́ ahlu sunnati wal jama'a tó kàfárọ̀ rẹ̀, tó sọ pé kèfèrí ni ẹ̀yìn tí ì rí. Wàá máa gbọ́ o, má lọ máa mú Jàbàtà wá fún mi o. Jàbàtà yìí ṣe onísúnnà o. Muhammad Ali Jabata kìí ṣe onísúnnà, aládàádálẹ̀ burúkú kan náà lòun náà. Kálọ̀ bẹ́ẹ̀ dà kó mọ́ sáfì mọ́nà òye tí mọ́nà ó bá wúlò fún. Àmọ́ yìí tí ń jẹ́ ahlu sunnati wal jama'a, tó yá sí pé wọ́n rìn lórí agbérin ìlànà àwọn sahaba nabi ridwanullahi alayhim, ìyìn tí rẹ̀ nìkan kó wá bọ́ta báyìí, kó wá sọ ń ta gbangba ipé rẹ̀ Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá Mufti Mudiru, kó wá sọ pé kèfèrí ni ẹ̀yìn tí ìbá pàdé, tóun ti gbogbo àwọn àgbákò ìròríkíròrí tí ń bẹ nínú agbárí rẹ̀ tó kúnnú orí rẹ̀ bíi pé wọ́n pọnmi sínú dúrọ́ọ̀mù kún. Oye tọ́ tó o bá wá rẹ́ni tó àyíyáná rẹ̀ bí takfir, oye, tó kàfárọ̀ rẹ̀ ta'ayinan, Aw bit-ta'yin. So tó bá wá rí nínú àwọn ahlu sunna, èwo làbúrò fẹ́ máa wá bá àwọn ahlu sunna wal jama'a lórúkọ jẹ́? Èwo làbúrò fẹ́ máa bá àwọn as-salafiyya? Èwo làbúrò fẹ́ máa bá àwọn lórúkọ jẹ́? Ìrẹ́ Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá, àwa sì ti mọ̀ ọ́, kìí ṣe òní yìí láti mọ̀, ó ti pẹ́ tá a ti mọ̀ ọ́ kàn mọ́ ni. So kó tó di pé wọ́n fi ọ́ jẹ mufti lèmi ti discover pé ẹni àánú kan ní ọ́ tó nítumọ̀ kankan fa. Bẹ́ẹ̀ dẹ̀ ni kí wọ́n tó fi ẹ́ jẹ mufti lèmi ti mí ẹ nípa pé tó bá di pé o fẹ́ gbé ọwọ́ ìmọ̀tán ìbàjẹ́ rẹ ká tán yányán, tó bá di pé o fẹ́ gbé jáde, bí idhnillah, á wà nú àwọn ẹni tí wọ́n ṣe kíni, tí wọ́n dúró tí Ọlọ́run. Àtìgbà tó ti máa ń post jákujàku sórí àkáǹtì rẹ̀ kan, àkáǹtì rádaràda kan, kó tó create èyí péjì tí o gbé mufti sí yun, mufti pangolo tó ń gbé káàkiri. So àtìgbà tó ti máa ń post jákujàku sórí àkáǹtì rẹ̀ kàtàkàtà kan, profile rẹ̀ kàtàkàtà kan báyìí, àtìgbà yun làwa ti mọ̀ pé pàǹtí ń bẹ lágbárí rẹ̀ gan nípa ti ìṣìnà. Oye, àtìgbà yun náà làwa náà ti wọ pé ẹ̀hẹ́n, ṣé wọ́n ló fẹ́ wá ṣiṣẹ́? Ẹ̀ ó ṣiṣẹ́ ṣe, o ò ní ríṣẹ́ ṣe, ó ò ní ríṣẹ́ ṣe, ó sì ṣe, ó sì ti ń ṣìṣe torí ò lè ṣe. Kò sẹ́ni tó ṣe tó ṣàṣeyọrí. Ó fẹ́ tako sunna lórúkọ yìí pé òun defend Islam, bó ló ṣe fẹ́ rí ṣe náà? So then ẹlẹ́ẹ̀kejì, wọ́n ló wá tún yẹ aláìmọ̀kan kalẹ̀ yìí, bakin jahili fa, aláìmọ̀kan dúdú kawai. Ó kàn yẹ aláìmọ̀kan kalẹ̀ ní ìwọ Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá. Kí ló fẹ́ fi jà? Kí ló fẹ́ fi bá àwọn ahlu sunna wal jamaa jà? Ẹ ìmọ̀ kò sí, ìmọ̀ ò ní, kò síbì kankan tó ti gúdù nípa ti ìmọ̀dé. Gbogbo ọ̀nà téèyàn fi ya aláìmọ̀kan, òun ló fi ya aláìmọ̀kan. Bọ́n sọ̀rọ̀ nípa Quran, jahilu ní ẹ. Bọ́n sọ̀rọ̀ nípa hadith, jahilu ní ẹ. Bọ́n sọ̀rọ̀ nípa àwọn ìmọ̀ tó so papọ̀ mọ́ Quran, ulumul Quran ni o, usulu tafsir èyíkéyìí, oye, so mustalahul hadith ni o, nípa hadith dé, oye, ìmọ̀ jarhu wa ta'dil ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan ló fi ya aláìmọ̀kan. Gbogbo nǹkan, gbogbo ọ̀nà téèyàn fi ya aláìmọ̀kan, òun ló fi ya aláìmọ̀kan. Báwo ní fíkì náà, aláìmọ̀kan ni ẹ́. So fíkì, usulu ẹ̀ àtàwọn nǹkan míì náà tó so papọ̀ mọ́, aláìmọ̀kan ni ẹ́, ò dá kankan mọ̀. So bó ló ṣe fẹ́ bá lò súnà jà? Wallahi ò tó bẹ́ẹ̀. So lọ́kàn jókòó rẹ, kó máa mu gàrí, kó máa fi súyà àtata, kó máa fi kó. Má wulẹ̀ dààmú ara rẹ, ó ju agbára rẹ lọ, ó ká rárá àti rárá, kò sẹ́nikẹ́ni tó kà torí o fẹ́ gbógun tẹ̀sán lọ́bẹ̀ẹ́ dà. Bó ló ṣe fẹ́ ṣàṣeyọrí? Èyí ọ̀gá rẹ tó fi ọ́ jẹ mufti, àṣeyọrí dà tó ṣe? Ó rí bí ṣe ń yẹpẹrẹ lọ́sànán, lóru, láàárọ̀ ní èyí Mudirul Markaz. Ìrẹ́ ni tó yẹpẹrẹ tó lórílẹ̀ ayé yìí lónìí, wallahi alazim, ní ilẹ̀ tó sú lónìí yìí, mi ò rẹ́ nìkan, oye, mi ò rẹ́ nìkan tó yẹpẹrẹ, tó ya lálàsẹ níbi yẹpẹrẹ tó Mudirul Markaz. Wallahi, Allah bẹ̀rẹ̀ kan yẹpẹrẹ rẹ̀ ni, Allah bẹ̀rẹ̀ kan yẹpẹrẹ, Allah bẹ̀rẹ̀ kan yọ àga mọ́ lẹ́sẹ̀ ni. Oye, kálọ́ bẹ̀rẹ̀ kó má ṣàfi gbogbo yín mọ̀nà. So fún délé yìí, kò sí kankan nínú àwọn ahlu sunna tó pè ọ́ lẹ́lẹ́bọ, má parọ́ mọ́ wa. Oye, so ìmọ̀ sọ́tà ń sọ pé kò sẹ́nì kankan nínú àwọn ahlu sunna tó pè ọ́ lẹ́lẹ́bọ, àtàwọn ẹni tó ń kírun fún, tó ń darí ìrun fún, àwọn aláìmọ̀kan bíi tẹ tó ń darí ìrun fún bíbá yìí, kì í ṣe tìbẹ̀rù. Tó o bá ṣe tó já sí pé ẹbọ ni, so tí májẹ̀mú sì pé lára rẹ, tí wọ́n sì ṣe ìkọ́mọ́tò hujja fún ẹ, èyí ò túmọ̀ sí pé wọ́n ní kàfárọ̀ rẹ o. Oye, so àmọ́ àwọn ẹni tó wá sí pé wọ́n bá gbẹ́sàn lọ́bẹ̀ẹ́ dáyé ni wọ́n ṣe kí ni wọ́n gbé léyìn, ni wọ́n ní responsibility yẹn, ni wọ́n ṣàlàyé léyìn. Oye báyìí. So àmọ́ à ń ṣe léyìí ká lè bá ṣe kí ni, ká lè bá clear irọ́ burúkú tó ń pa máa wa ahlu sunnati wal jamaa. Kì í ṣe pé bá ti bẹ̀rù wípé bá tó wà máa rò wípé a ǹjẹ́ ń bẹ̀rù pé à ń sọ wípé wọ́n ń pe àwọn mùsùlùmí lẹ́lẹ́bọ. So àwọn àbẹ kò sẹ́nì kankan lórílẹ̀ ayé táwa tún bẹ̀rù mọ́ lónìí, wallahi alazim. Kò sí ẹ̀dá kankan lórílẹ̀ ayé yìí, pàápàá jùlọ tó bá jẹ́ ẹ̀yin oní bídíà tẹ́ ń kóra yín kiri, kò sẹ́nì kankan tí ìbẹ̀rù rẹ̀ tí ń lọ́nú ọkàn wa báyìí, wallahi alazim. Oye, àmọ́ káwa lè bá da irọ́ àti àìmọ̀kan tó rò pé bóyá o fẹ́ fi ṣe nǹkan ìjà, torí ẹ̀yin oníbídíà náà tẹ́lẹ̀, oye, tẹ́ ẹ̀ bá ti ní ẹ̀rí, irọ́ lẹ̀ máa ń ṣe kíni, irọ́ lẹ̀ máa ń ta mọ́. Oye, irọ́ lẹ̀ máa ń ta mọ́, àbí kẹ́ sì sá lọ sọ́dọ̀ àwọn ìjọba. So gẹ́gẹ́ bí ìṣe yín, oye báyìí. So ká lè bá clear eléyìí làwa ṣe ń sọ pé èmi ò rí ìkankan nínú àwọn ahlu sunna tó ṣe kíni, tó àyíyánà rẹ̀ bí takfir, àbí tó sọ pé lágbájá o, kèfèrí ni, tó sì já sí pé ìrẹ Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá ní rìfáàsì. Oye, so ó rí báyìí nísìn gan.
So kó lè bá mọ̀ pé àwa máa ń ṣọ́ra nípa ìpè yẹn kèfèrí. Ó rí pé ìyìn tún fẹ́ la ọkọ̀ rẹ mọ́lẹ̀ pé kí n fi tẹ̀fí, kí n fi kíni, kí n fi ìpè wọn kèfèrí, kí n fi ṣe kíni, kí n gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. So kó lè bá mọ̀ pé so èyí tó fẹ́ máa dọ́gbọ́n máa ṣe yẹn láti fẹ́ máa blackmail àwọn alùsùnà, so eré ọmọdé kan ní tó yá sí pé àwọn kan ti ṣe sẹ́yìn tí wọ́n ṣàṣeyọrí ń bẹ̀. Súnà sì ń gbòòrò sí, sàlàfíà ń gbòòrò sí, àwọn èèyàn ń gbé sàn lọ́bẹ̀ẹ́ dáyé. Naam, ó wá parọ́ kan mọ́ Sheikhul Islam Muhammad ibn Abdul Wahhab rahimahullahu ta'ala. Ó ní àwọn Daesh, àwọn Tanzim al-Qaida, àwọn Al-Qaida nìyẹn, àtàwọn Boko Haram, oye, àti àwọn míì náà bí àwọn ISIS àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sọ pé tíra kan ń bẹ, ó sọ pé kí ni tíra kan ń bẹ, ipe wọ́n pe tíra náà ní Kitabu Tawhid, ipe tíra tí àwọn wọ̀nyí tí wọ́n mú nìyẹn, tí wọ́n fi ń ṣe kí ni, tí wọ́n fi ń pa àwọn mùsùlùmí. Ẹ̀hẹ́n, kí ni ìtumọ̀ tó ń try láti ṣe yẹn? Ó fẹ́ try àti jẹ́ káwọn èèyàn máa rí bẹ́ẹ̀ ni pé ìlànà ọ̀daràn ni Muhammad ibn Abdul Wahhab tọ́, àbí bẹ́ẹ̀ kọ́? So ó wá parọ́, ayò rẹ̀ ò rí ta bó ti yẹ. Ǹjẹ́ o mọ̀ yí pé tíra tawhidi tó ń sọ yun, Sheikh Ádámù yin tíra tawhidi yun nínú tíra yìí? Alẹ́ yìí ẹ̀ kàn síra yín ni. Wallahi, wọ́n ti ṣiṣẹ́ gbé fún ẹwù kan mọ́ ní. Ǹjẹ́ o mọ̀ pé Sheikh Ádámù ròyìn tíra tawhidi yẹn nínú tíra tí ń bẹ lọ́wọ́ mi, Falsafatu Tawhid inda Ahli al-Islam, kitabun yabhasu fi madhahibi tawhid wa aqaidi ahli al-Islam, ta'alif Adam Abdullahi al-Ilori? Ǹjẹ́ o mọ̀ pé wọ́n yin tíra yẹn bí? Kí ni Sheikh Ádámù sọ ní page 22 nínú tíra yìí, ibi tí Sheikh Ádámù ti ń sọ̀rọ̀ nípa falasifatu tawhid, falasifatu at-tawhid, àwọn philosophers of tawhid, àwọn philosophers of monotheism? Oye, so Sheikh Adamu ń sọ̀rọ̀ nípa wọn. Dó èmi ò like istilah tí Sheikh Adamu fi ṣe kíni, tó fi ròyìn àwọn àfáà sàlàfíyà yìí, àwọn àfáà súnnà yìí. Wọ́n yìí ṣe philosopher lọ́dọ̀ tiwa. Oye, wọ́n yìí ṣe philosophers lọ́dọ̀ tiwa. Tó Sheikh Adamu ṣáà ń sọ̀rọ̀ nípa Ibn Taymiyyah ń bọ̀. Sheikh Adamu wá sọ pé amma Ibn Taymiyyah, wọ́n ní àmọ́ o Ibn Taymiyyah ń tiẹ̀, wọ́n ní falamma jaa, ìgbà tí Ibn Taymiyyah dé, nadhara ila waqi'il muslimin fi asrihi, ipe Ibn Taymiyyah ó wòye sí ìṣesí àti situation tí àwọn mùsùlùmí àsìkò rẹ̀ wà lásìkò yẹn. Fawajadahum mutamassikin bi kushuri tawhid alqawli duna lubabihi alladhi huwa tawhid al'amali. Ipe ó bá rí pé àwọn mùsùlùmí àsìkò rẹ̀ yẹn, wọ́n dìrọ̀ mọ́ àwọn èèpo tawhidi ni wọ́n dìrọ̀ mọ́, àwọn èèpo tawhidi tó yá sí pé yóò máa túmọ̀ sí wípé wọ́n kàn ń sọ pé àwọn gbàgbọ́ lórí ahọ́n, yàtọ̀ sí èyí tó jẹ́ kóró inú rẹ̀ tó já sí wípé ó jẹ́ tawhidi ti practical gangan, wípé kéèyàn ṣe kíni, kéèyàn practice tawhidi gangan. Yàtọ̀ sí ìyẹn, wọ́n ṣe kíni, wọ́n ní. Wípé Ibn Taymiyyah rí pé bí àwọn mùsùlùmí àsìkò rẹ̀ ṣe ní. Sheikh Ádámù ni wọ́n ń sọ̀rọ̀ yìí o. Sheikh Ádámù ni wọ́n ń sọ pé n tí Ibn Taymiyyah bá nìyẹn oníwà aláìmọ̀kan tó dá kan mọ̀ yìí, bọ́kínjá ìlú tó mọ tó ń ṣe, tó ti ṣiṣẹ́ gbà yìí, iṣẹ́ tó yá sí pé yóò padà jẹ́ kómi pọ́ olórí tó bá ṣe kíni, tó bá sọ́ra. Ìrẹ́ Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá, oye, Sheikh Ádámù ni wọ́n ń sọ ọ̀rọ̀ eléyìí o, kìí ṣe Ibn Taymiyyah ló sọ̀rọ̀ eléyìí o. Bàbá Ádámù gẹ́gẹ́ wọ́n kọ kalẹ̀ o. Opinion wọn, oye, òun ni wọ́n kọ nípa pé n tó fà á tí Ibn Taymiyyah fi ṣe àwọn oríran ìgbìyànjú tó ṣe lásìkò rẹ̀. Wọ́n wá ní Ibn Taymiyyah rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí àsìkò rẹ̀, oye, wọ́n dìrọ̀ mọ́ tawhid bó ti yẹ, orí ahọ́n ni tawhid wọn wà. Oye báyìí. So Sheikh Adamu wá sọ pé fajtahada fi tahriri tawhid min shawa'ib shirki. Kálọ̀ bẹ́ẹ̀ rà mọ́ṣá kẹ́ bàbá Adama. Bàbá Adama sọ pé Ibn Taymiyyah wá gbìyànjú láti ṣe kíni, láti yọ tawhid, láti la tawhid kúrò níbi àwọn ìdọ̀tí ẹbọ, àwọn pàǹtí ẹbọ.
Wa mulabasatil wathaniyya, àti àwọn àròpọ̀ ìmáṣe ẹ̀sìn òòṣà. Oye, wa bahatha fi tashaffu'i wa tawassuli wal istighatha bí ahadin min al-amwat. Ipe Ibn Taymiyyah wá ṣe gbìyànjú láti ṣe ìwádìí níbi ìmọ̀ fi àwọn òkú tó ti kú àbí ìkan nínú àwọn òkú tó ti kú, ìmọ̀ fi wọ́n, ìmọ̀ wá sípẹ̀ wọn, ìmọ̀ fi wọ́n ṣe àkàsọ̀, bẹ́ẹ̀ dẹ̀ ni ìmọ̀ wá ràn lọ́wọ́ wọn. Oye, wa du'ahil ghaibi, àti ìmọ̀ pé ẹni tó já sí wípé ó wà absent, that is ìmọ̀ tọrọ nǹkan lọ́wọ́ ẹni tó wà absent tí ò sí níbi tá a wà. Oye, wa Talabi minhu, àti ìmọ̀ béèrè nǹkan lọ́wọ́ rẹ̀. Ma la yutlabu illa min Allah, ìmọ̀ béèrè tó já sí wípé a lè béèrè àyàfi látọ̀dọ̀ Allahu azza wa jal, ìmọ̀ béèrè rẹ̀ lọ́wọ́ ròyìn bẹ́ẹ̀. Wọ́n wá ní faqarrara anna jami'a dhalika shirkun. Ipe Ibn Taymiyyah wá fi rinlẹ̀ ipe gbogbo àwọn kan wọ̀nyí yóò ẹbọ ni. Fafataha bidhalika baba al-ijtihadi. So Ibn Taymiyyah wá tàtàrà yẹn sílẹ̀kùn ìgbìyànjú lẹ̀, wa tawassu'i fil mawdu' litalamidhi kutubihi. So Ibn Taymiyyah wá fi ìyẹn sílẹ̀kùn ìgbìyànjú lẹ̀ àti ìtúntẹ̀síwájú níbi ìṣe àlàyé àbíkẹ́ ìgbàyè níbi ìṣàlàyé lórí topic yìí fún àwọn ẹni tí wọ́n bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ tírà rẹ̀. Bàbá Ádámọ̀ wá sọ pé minhumu sheikh, nínú àwọn tí wọ́n wá ṣègbìyànjú lórí in tí Ibn Taymiyyah rìn lórí rẹ̀ nípa ti ìṣekíni ìfọdẹ̀tì ẹbọ kúrò níbi tawhid, bẹ́ẹ̀ dẹ̀ ni ìfọ ìdọ̀tí àti pàǹtí àròpọ̀ tí àwọn olóòṣà kúrò níbi tawhid. So nínú àwọn ẹni tí wọ́n wá ṣe gbìyànjú bẹ̀ lẹ́yìn rẹ̀, òun náà ni Asheikh Muhammad ibn Abdul Wahhab, alladhi allafa kitab at-tawhid alladhi huwa haqqullahi ala al-abid, ẹni tó kọ kitabu tawhid, kitabu tawhid alladhi huwa haqqullahi ala al-abid, tíra tawhid èyí tó já sí wípé òun ni ẹ̀tọ́ Allah bẹ́ẹ̀ dá lọ́rùn àwọn kíni, lọ́rùn àwọn ẹrú rẹ̀. Ó yé báyìí. So bàbá Ádámọ̀ sọ̀rọ̀ nípa tíra yìí nínú kíni, nínú tíra wọn yìí, láti fi ṣe kíni, láti fi attribute Muhammad ibn Abdul Wahhab pé nínú iṣẹ́ tó dáa tó tóbi tí Muhammad ibn Abdul Wahhab ṣe láti fi ṣe kíni, láti fi ṣàlékún iṣẹ́ lórí iṣẹ́ tí Ibn Taymiyyah ṣe, òun ni kìtàbù tawhid yìí wà. Ìwọ jahil burúkú, jàtijàti èèyàn tó kàn dá kan mọ̀, tó kàn torí rẹ̀ kàn kọjú sọ́nà ẹ̀yìn nípa ìmọ̀dé, orí rẹ̀ ó kàn kọjú sẹ́yìn kùlé nípa ìmọ̀dé. Ìwọ wá ń sọ pé tíra kan ń bẹ wọ́n ń pè ní kìtàbù tawhid o. Tíra yẹn ni àwọn Daesh àtàwọn Tanzimul Qaida àti àwọn olótúnpè náà, àwọn ISIS àtàwọn Boko Haram, pé tíra yẹn ni wọ́n mú tí wọ́n fi ń pa àwọn èèyàn. Ah, wàláì, ó ti pòfo tó bá dé léyìí ni tí wọ́n bá gbẹ̀mí lé pé báwo fẹ́ wá fẹ́ fi jà fún wọn. Wàláì làzim, eré Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá, ó tí rí iṣẹ́ tó fẹ́ ṣe. Tó bá jẹ́ eléyìí ni wọ́n bá gbẹ̀mí lé o, ipe o bá ní nǹkan kan lọ́wọ́ láti wá fẹ́ fi bá àwọn Ahlu Sunnah wal Jamaa jà, wallahi irọ́ ni. Oye, ó ti tán fún gbogbo yín lápapọ̀. Kìí ṣe pé o, oye báyìí, kìí ṣe ìpè rárá àti rárá o. So tó bá jẹ́ eléyìí ni tó bá rò pé bóyá ẹ máa fi ṣe kí ni ẹ ti fi, tó bá jẹ́ sí pé eléyìí ni tẹ́ máa rò pé bóyá ẹ ti ní lọ́wọ́ as evidence pé ẹ fẹ́ fi tákò àwọn Ahlu Sunnah, ah, wallahi kò sí nǹkan kan gbá yín. So kódà omo kò sí mbẹ̀, ọmọ omo kìí ṣe omo tó ń pákéjì sínú àwọn bíi clean nǹkan kan yun àbí viva o. Àwọn omo kan báyìí wá sí pé inú àpò ni wọ́n máa ń dì wọ́n sí tí máa ń jọ bí blue báyìí. Eléyìí gan ò sí lórí igbá yín. Ó ti igbá yín ti kùtà. Ní tó bá jẹ́ eléyìí ló bá kù, tẹ́ bá rò pé bá tó bá eléyìí ló bá kù, tẹ́ mọ̀ rò pé báyà ẹ fẹ́ fi attack àwọn Ahlu Sunnah, ẹ ti kùtà. Wallahi ẹ ti kùtà. Kàsáàdù ti bá yín. Kàsáàdù ti bá yín. Èyí lórí tíra kìtàbù tawhidi yìí, wọ́n á fẹ́ ṣe tàálíkù kan lórí rédèrèdè rẹ tó sọ yìí. Ǹjọ́ mọ̀ pé àwọn Daesh àtàwọn Tanzim al-Qaeda, àwọn Al-Qaeda nìyẹn, àtàwọn ISIS àti gbogbo àwọn jákujàku Khawarij yìí tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń pa àwọn mùsùlùmí lọ́nà ẹ̀tọ́ àtàwọn tí wọ́n ń ṣe mùsùlùmí. Oye, ǹjọ́ mọ̀ pé wọ́n máa ń lọ sínú Qur'anul Karim náà? Ǹjọ́ mọ̀ pé wọ́n máa ń lọ sínú Qur'an? Ǹjọ́ mọ̀ pé wọ́n máa ń mú àyà nínú Qur'an tí wọ́n ka?
Tí wọ́n kàkàkùkà, tí wọ́n wàá ṣì tú lórí ìgbàgbọ́ burúkú tí wọ́n ṣe kíni, tí wọ́n ti ní. Ṣé Muhammad ibn Abdul Wahhab ló kọ Kùránì ni? Ìwọ aláìdákanmọ̀ yìí tó mọ tó ń ṣe. Ṣé Ibn Taymiyyah rahimahullah, ṣóun ló kọ Kùránì Karim ni tó mọ tó ń ṣe? Kálọ̀ bẹ́ẹ̀ dà, kó má ṣàṣe kíni, kó má ṣàfọ̀nà mẹ́. Tọ́ ó ní ó sọ pé àwọn Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah, ó ní òun ló ṣe kíni, òun lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ pín tawhid, ipe Allah bẹ́ẹ̀dá òpin, ànábì òpin, àwọn tí wọ́n lóore, tí wọ́n lo century mẹ́ta àkọ́kọ́, that is, tí wọ́n lo bíi first century, second century, third century lẹ́yìn ànábì, oye, ipa àwọn náà òpin. Aláìmọ̀kan ni ẹná àti fi hàn ẹ́ pé àwọn èèyàn nínú àwọn sálàfù gan, wọ́n ṣe kí ni, wọ́n pín tawhid. So a ti fi hàn ẹ́, so tí wọ́n náà sì ti rí. Àmọ́ ibi tó kàn kù fún ẹ nísìn ni pé ẹ̀ ṣé àwọn ẹni tá a fi hàn ẹ́, ṣé àwọn ẹni tó já sí wípé wọ́n jẹ́ ẹni tó gbajúmọ̀ àbí wọn gbajúmọ̀? Eléyìí náà tí wọ́n pé aláìmọ̀kan ní ọlá pé ò nájú tó kéwú, torí ẹ̀ ló ṣe ń rò pé bóyá wọn gbajúmọ̀. Oye, Ibn Battah, ẹni tó ṣe kíni, ẹni tó gbajúmọ̀ púpọ̀ ni. So Ibn Battah gbajúmọ̀, àtàwọn míì náà tí àwọn àfáà dákọ fún wọn, gbajúmọ̀ gidigidi gan. Oye, àmọ́ ńgbà tó yá sí pé aláìmọ̀kan ní wọ́n mọ̀ pé aláìmọ̀kan kò sí wọ́n bá lè ṣàlàyé nǹkan fún tó. So àìmọ̀kan tó ti sodo sínú ọpọlọ rẹ̀ àti ẹ̀mí rẹ̀ yẹn, òun yóò fẹ́ gbé lárugẹ. Oye báyìí. So oye, now, nípa claim ẹ ipe wọ́n pín tawhidi sí tawhidi rububiyya, ipe wọ́n wá sọ pé gbogbo èèyàn pátápátá ló nígbàgbọ́ nínú tawhidi rububiyya yìí. So kò síbì kankan tí Ibn Taymiyyah ti sọ pé gbogbo ẹ̀dá pátápátá ló nígbàgbọ́ nínú tawhidi rububiyya. Ìyìn tí ì rí, tó bá sì rí nínú tírà Ibn Taymiyyah, ó lè bá wa mú wá. So àwọn ẹ̀dá kan bẹ tó yá sí pé nínú àwọn ọmọ ènìyàn kan tó yá sí pé wọ́n gbàgbọ́ nínú rububiyya. Àmọ́ ní tí Ibn Taymiyyah ń sọ fún ẹni pé aláwọn ẹlẹ́bọ àsìkò ànábì, àwọn mushriku Makkah, oye, aqarru bihadihi ar-rububiyya. So wọ́n ṣe iqrar, wọ́n aqarra rububiyya yìí láwọn ẹlẹ́bọ àsìkò ànábì. Oye báyìí. So nítorí lónìí àwọn apostate wà tó yá sí pé, àbí àwọn atheist wà tó yá sí pé àwọn ò tiẹ̀ gbà yí pé khaliqu ń bẹ, wọ́n gbà yí pé sani'u wà, wọ́n gbà yí pé raziqu wà, wọ́n gbà yí pé Allah bẹ́ẹ̀ dà ń bẹ rárá àti rárá. Àwọn eléyìí, so wọ́n ní iqrar lórí rububiyya, wọn ní dìbòdìpò táfẹ́ tí wọ́n á sọ pé bá uluhiyya àbí al-asma wa sifat. Oye, àmọ́ àwọn mushriku Makka, so àwọn mushriki àsìkò ànábì àsálàmù, oye, wọ́n ní iqraru lórí nǹkan yìí, tálkùránì náà sì fi rinlẹ̀ bẹ́ẹ̀. Oye báyìí, tálkùránì fi rinlẹ̀ bẹ́ẹ̀. So tálọ́bẹ̀ẹ́dà sọ̀rọ̀, tálọ́bẹ̀ẹ́dà sọ àyà kalẹ̀ lórí ẹ̀ gidigidi gan. So wala in sa'altahum, tó bá béèrè lọ́wọ́ wọn ipe ta lẹni tó dá sánmà àti ilẹ̀, oye, Allah sọ pé, Allah sọ fún àwọn sọlẹ́mù wípé àwọn ẹlẹ́bọ ẹ̀ wọ́n máa sọ pé la yaquluna Allah, wọ́n sọ pé Allah bẹ́ẹ̀dà ló dá wọn. Àyà mi wá nípa pé tó bá béèrè lọ́wọ́ wọn pé ta ní ṣe àrísìkí fún yín láti inú sánmà àti ilẹ̀, ta ní rọ̀jò fún yín, ta ní ṣe báyìí, ta ní ṣe báyìí, Allah bẹ́ẹ̀dà sọ fún ànábì pé tí wọ́n fi dán lóhùn ní pé Allah bẹ́ẹ̀dà ní ṣe wọn. So hadha iqrarun minhum ala rububiyyatillah. So iqraru leléyìí fún wọn látọ̀dọ̀ wọn lórí rububiyya Allah subhanahu wa ta'ala. So àmọ́ ṣé ìkọ́rọ̀rù wọn yìí nípa rububiyya ṣó túmọ̀ sí wípé wá wọ́n ti wá di múmìnì? Láà, kò túmọ̀ sí, nítorí pé kí ni? So wọ́n lag behind níbi kí ni, níbi uluhiyya, wọ́n mú orogún kọ́ Allah bẹ́ẹ̀dà níbi ìjọsìn, ní tí wọ́n fi wá di ẹlẹ́bọ nìyẹn. So torí àwọn ṣe ń sọ pé mujarradu wípé o gbà yí pé khaliqu wà, mujarradu pé o gbà yí pé rabbu wà, mujarradu pé o gbà yí pé raziqu wà, so kò tí ì sọ ẹ́ di múmìnì. Lára ìmọ̀kan àtòdo tí ń ṣe kíni, tí ń dààmú ẹ̀ nìyẹn. Àwọn àfáà Àṣáírọ̀ náà sì sọ eléyìí. So ń bẹ́nu ọ̀rọ̀ àwọn àgbààgbà àfáà Àṣáírọ̀ yìí. Àmọ́ ńgbà tó kẹ́kọ̀ọ́ tó mọ̀ oye, torí ẹ̀ ní ṣe kàn jọ ẹ́ lójú pẹ̀lú pangolo òsì tó ń gbé sórí, tó rò pé bóyá ìmọ̀ ni, tó rò pé bóyá kéwú ni ẹ́. So kálọ́ bẹ́ẹ̀ dà, kó má ṣàbá wa ṣe kíni, kó má ṣàbá wa fi ọ̀nà mọ ìwọ àwé yìí. Naam, à ń gbọ́.
Sánmà, Ọlọ́run wà sánmà sẹ́ni pé ní ẹ̀ tí ẹ̀ àti kírun, Ọlọ́run tó abẹ́ kírun fún.
Aware enlightenment ni mọ́sálásí wa. Ó sì di kásìkò káwọn náà bẹ́ẹ̀, gbogbo mọ́sálásí láti sọ fáwọn èèyàn níṣẹ́ ẹ̀wọ̀n làbídà tó lálàáfíà táàfi bójú rere Ọlọ́run pàdé, tọ́lọ́run bó fi tẹ́wọ́ gba gbogbo tá a bá ṣe. Òun náà ni àlàáfíà èyí tá nẹ́bí ṣe, èyí táwọn sàhábà ṣe.
Tọ́ eré Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá, challenge ní fún ẹ. Àkídà tó sọ pé ànábì ṣe yẹn, àkídà tó láwọn sàábẹ́ ànábì ṣe yẹn, ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀? Hmm? Ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀? Iṣẹ́ kí ni Abul Hasan al-Ash'ari wá ṣe tó bá sí pé ànábì àtàwọn sàábẹ́ rẹ̀ ni wọ́n bá ṣe àkídà Asha'ira? Àwọn ìmáàmù Ahmadu ṣe máa tí ń jẹ́ àkídà Asha'ira? Àwọn alìmáàmù Malik, ìmáàmù Daril Hijra, àwọn ò ṣe mọ́ ẹ́? Àwọn alìmáàmù Shafi'i ò ṣe mọ́? Àwọn Abu Hanifa ò ṣe mọ́ ẹ́? Àtàwọn àgbààgbà nínú àwọn olùmọ̀, àwọn àgbààgbà nínú àwọn olùmọ̀ Islam, àwọn àgbààgbà nínú àwọn àfáà salaf, wọ́n ṣe mọ́. So ó ṣe wájá sí pé gẹ́gẹ́ bí lórí àìmọ̀kan àtòdó tó ń bá káàkiri, nítorí lọ́dọ̀ tí ẹ nìsín, ìwọ máa ń ròyìn pé báyà Abul Hasan al-Ash'ari ló invent àkídà Asha'ira gangan. A sì ti dá ẹlẹ́kọ̀ọ́ lórí ẹ̀ pé rárá, kò tiẹ̀ rí bẹ́ẹ̀. Abul Hasan al-Ash'ari gangan kọ́ ló tiẹ̀ invent in tí ń jẹ́ in tí àkídà Asha'ira kó sínú, òun gangan kọ́ ló invent ẹ̀. So ó rìn lórí agbèrè àwọn kan ní, ó kàn sí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lórí ẹ̀ níbọ̀ tí ibẹ̀ yẹn kọ́ là ń lọ.